يشهدوا.
À ń bẹ ní àdúgbò wa ní Mushin.
أكرمكم الله.
Mushin láwà yìí. Àdúgbò àwọn ọmọ dáadáa.
أكرمكم الله.
Gbogbo àwọn àgbàlagbà àfáà ládùúgbò yìí, Ọlọ́run bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
آمين.
Àdúgbò Mushin yìí, àwọn àgbàlagbà àfáà tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Àwọn ọ̀dọ́ tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Mo rò pé wọ́n yé sàmì ládùúgbò yìí.
آمين.
Bàbá àdínní wa ń bẹ ń jòkó pẹ̀lú wa báyìí, ọkàn wa balẹ̀. Bàbá àdínní wa, gbogbo ọdọọdún tá à ń bá ń jòkó yín àyìn, Ọlọ́run ò ní jẹ́ àfi kúrò àláwù ránṣẹ́ sí ọ.
آمين.
Wọn ò tún sàmì náà.
آمين.
Ìlọrin mà dáa gan o.
آمين.
Olùsí ọwọ́ rẹ̀ ń gbọ́ bá sì rí o lè máa wí bí ojú kan pé wọ́n ní wọ́n gérí ń bẹ̀. Ṣé wọn ò gérí rí? Stéètì wo wọn ò ti pààyàn? Stéètì wo ni ọ̀sẹ̀ agérí agẹ́sẹ̀ àgọ́mú nínú prison wọn? Ọlọ́run mú tọ̀dọ̀ wa náà wà nù ibẹ̀ náà kí ó sì hẹ́ndì sí. Bàbá àdínní wa, Ọlọ́run jẹ́ á rí ọpẹ́.
آمين.
Ọlọ́run jẹ́ wọnú orí wa pẹ́.
آمين.
Àfàwà Sheikh Mushafa, ọmọ bàbá wa Allamal-Yaqin. Bí kéwú bá díjú wọn gbé tọ́ bàbá wa Allamal-Yaqin lọ ni. Inú ẹ̀ náà ni àáfà Mushafa ò ti wá jogún, ó jogún látara bàbá rẹ̀.
الحمد لله.
Àwọn kéwú tó le ẹ̀ sì máa gbọ́ lẹ́nu Mushafa nígbà tí ń kọrin. Àfáà Mushafa, ọlọ́wọ́n bá wa pẹ̀lú yín.
آمين.
Ọ̀dà àlà gbọ́dọ̀ wà. Ọ̀dà àlà rẹ̀ dà. Ọ̀dà àlà dìde kí n rí ọ. Máa bọ̀ níyìn ní àwọn ọgbà bí ojókòó òun. Nígbà wọn pè ọ ní ọ̀dà àlà tọ́wá jòkó lábẹ́ bíríìjì. Máa bọ̀ lọ́dọ̀ àwọn èèyàn wọn jòkó yìí. Gbogbo yín tà ń ṣàjọ ni. A fẹ́ gbowó lọ́wọ́ yín fọ́lọ́hun ni. Bàbá wù yín ẹ̀nà fọ́lọ́hun. Bàbá wù yín ẹ̀sà àwọn fọ́lọ́hun. Kò sí ìtí ò lérè nu méjèèjì. Gbogbo ẹ̀yin jàǹkànjàǹkàn wa tá à ń sàyìn sọ́wọ́ àlàáfíà ni ọlọ́mọdé wọn fẹ́ lómi ṣe yín.
آمين.
Ọlá Ramadana tá à ń gbà lọ́wọ́ yìí.
آمين.
Gbogbo ẹ̀yin àlùfáà ní Mushin tá a jọ jókòó yìí, ọlọ́mọdé ẹnìkọ̀ọ̀kan wa lẹ́rù nù.
آمين.
Ọlá àfáà tọ́kọ ẹnìkọ̀ọ̀kan wa.
آمين.
Àwa pẹ̀lú ẹlòmíì apàdé lọ́dọ̀ àfáà, àfáà kan náà lọ́kọ́ wa. Àwa míì àfáà wa yàtọ̀ọ̀tọ̀, àmọ́ àfáà wa náà ní gbogbo àlùfáà.
أكرمكم الله.
Àmẹ́ni bá ti lọ́wọ́ gbádùn nínú àwọn àfáà kì í sàfáà wa. Kì í sàfáà tiwa. Àmọ́ gbogbo àwọn tá à ń bẹ lórí ìjókòó yìí, àfáà kan náà gbogbo wa, àfáà kan náà lọ́kọ́ gbogbo wa. Adúpẹ́ fọlọ́run.
الحمد لله.
Bẹ́ẹ̀ bá fẹ́ sọ̀rọ̀ bí àwà yìí ni mo ṣe ìyọkẹ̀ èèyàn balẹ̀ torí pé bẹ́ẹ̀ bá lóhùn sán lérí, ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọmọ asán lérí ń bẹ lọ́ọ̀kan bẹ̀rẹ̀ tí wọ́n wò wá ní. Bẹ́ẹ̀ bá ní yẹ àáké lòun máa sá ṣé bí táà ti ṣe wá sí yìí ń bẹ lápò wọn, wọn ó gun ọ́n tọ̀ ń wẹ́lẹ́wẹ́lẹ́ ní. Ọ̀rọ̀ àwọn náà ti ń rẹ́rìn-ín. Àwọn onímọ̀kúmu Ọlọ́run yọ lẹ́nu yín. Àfáà wa láti àfáà wa Sheikh Muhyiddin Ajani Bello.
الله حياته.
Ẹ rí pé wáàsí wọn pẹ̀lú bàbá wọn ò yàtọ̀. Àbáwá Àjàní Bello, gbogbo gbàtẹ́ ń bá ń jí iṣẹ́ Ọlọ́run iná ni Idris ní Idris Àjàní Bello. Gbogbo ìgbà tó ń bá ń jí iṣẹ́ Ọlọ́run láyé, kọmíṣàn rẹ̀ yóò sì máa lọ bá bàbá wa Muyideen Bello Àjàní Bello.
آمين.
Ntẹ́yìn fi mọ̀ kó ti dá afẹ́dá wájú Ọlọ́run, bàbá wa Àjàní Bello ti ṣe kalẹ̀, òun ni kọ́ mọ́sálásí kalẹ̀.
أكرمكم الله.
Bàbá ò tún wá jẹ gàba lórí ẹ̀, wọ́n wá wé àwọn ọmọ níláwà ní ẹ̀yìn ni ẹ máa kírun bẹ̀. Bàbá yẹn ń sọ fún ọjọ́ náà pé èmi ń lọ ń tèmi nu ẹ̀yin nù ni. Àwọn ẹni Ọlọ́run kù, àmọ́ ẹ̀ lè dá wọn mọ̀, ìwà wọn, ìṣe wọn, ọ̀rọ̀ wọn lẹ́ fi mọ̀ wọn. Irú ẹ̀ ní bàbá Muyideen Bello Àjàní.
رحمه الله تعالى.
Gbogbo ẹ̀yin ìyá wa obìnrin, ẹ dákun, ẹ̀yin ọkùnrin yìí, ẹ jẹ́ àwọn ìyá ni wọ́n máa rí wa, ẹ dákun, ẹ jẹ́ wọ́n máa rí wa. Gbogbo ẹ̀yin ìyá wa obìnrin, ẹni nà bẹ́ẹ̀ bá ti wà wáàsí, wáàsí ni ẹ máa gbọ́, ẹ má rojọ́ mọ́. Bàbá yìí pé ládàá 10 lọ́lọ́run fẹ́ fún ọ, àwọn màláíkà wà gé ọ̀nà mẹ́ta wọn gé sí. Ṣé 10 wọn fẹ́ fún ọ tí wọn náà fi àwọn aláàlọ́ wá sí ni níbi ìjòkó ọlọ́rọ̀ yẹn la dẹ̀ lọ, wọn ní Alájí kìíní dẹ̀ wá. O rò pé ládàá 10 ló mú wálé ni, tú àní àfúládá ló gbé lọ lé torí àròyé tó ń ṣe. Ẹ tẹ́tí. Gbogbo ẹ̀yin ìyàwó obìnrin, Ọlọ́run jẹ́ jẹ́ wọn mọ́.
آمين.
Ọlọ́run má sọ ọmọ yín lólógógóró.
آمين.
Àwọn èyí tí ń bá múnú wọn tẹ́ ẹ̀ mà, Ọlọ́run ó gbà lẹ́nu wọn.
آمين.
Ọlọ́run má sọ ọmọ yín ní òmùgbó. Àwọn tí ń mú tẹ́ ẹ̀ mà nínú wọn, Ọlọ́run ó yọ lẹ́nu wọn.
آمين. آمين.
Ọmọ mi ń dára ń ta tí wọ̀ ìyá ọmọ. Kọ́dà bí wọ́n bá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn ọmọ tí ń dára ní ta, ìyá tọmọ yẹn náà ṣe irú ẹ̀ tí ọmọ náà mọ̀ pé alhamdulilayi, Ọlọ́run bá wa sí àwọn ọmọ wa yìí ṣe. Ọmọ rẹ̀ sì ní nọ́mbà wánù. Torí náà ẹ̀ máa bẹ lọ́run dáadáa. Mo kí gbogbo àwọn youth, àwọn ọ̀dọ́ tá a wá pé ti àáfàá wa olóde òní, ṣéhù wa olóyin, àáfàá wa olóyin, gbogbo wa tá a wá pé ti lónìí, ní táwa náà ń fẹ́ wájú Ọlọ́run, Ọlọ́run mọ́sà ṣe fún wa.
آمين.
Bọ́ bá ṣe pé Ìlọrin ni àwọn ò pé àmì àṣẹ yíyan kan.
آمين.
Àwẹ̀ òtí kò lé tó bá wọn ń lọ náà nù, yóò di mélòó lónìí? Yóò di 12.
نعم.
Níta fi máa dúpẹ́ bá dúpẹ́ bá jorú ìjòkó yìí, òun ni pé níjọ́ tó de ní àwọn kan bá wọ sàárè, níjọ́ tó de jì àwọn kan bá wọ sàárè, lónìí báyìí àwọn kan gbàwẹ̀ lọ́wọ́, sàárè ni wọ́n ti ṣínú.
رحمكم الله.
Bílẹ̀ bá wá mọ́, bílẹ̀ bá súnú Ramadana, bọ́lọ̀ bá ní kọ́ máa bẹ yá máa dúpẹ́ bọ́lọ̀ nítorí àwọn kan bá lọ ni wọ́n bá sàárè lọ, wọ́n bá sínú lọ, wọ́n bá sàárè lọ, wọ́n bá sínú lọ. Ẹ bá wá bí mẹ́sẹ̀gì tí mo fẹ́ páàsì kí n tó máa lọ nísìnyí. Wọ́n bá bí yín léèrè pé ta ló wáyé wá ṣòfò, ẹ dá wọn lóhùn pé mùsùlùmí tó péré ẹ ní mùsùlùmí tí ò kí wákàtí márààrún kọ́ complete, ó wáyé wá pasán ni.
حياكم الله.
Gbogbo ilé gàǹgàgàǹgà tí ẹ̀ ń wò wọ̀nyí, mansion ní kinní kọ́, ẹ̀ ọ̀nàrẹ́bù kinní, ẹ̀ sínétọ̀ kinní, yóò da horo gbẹ̀yìn ni. Àbí bẹ́ẹ̀ ká àfa wí ni, àwẹ̀ ti gbá àfa lọ.
بناء للخراب وجمع مال.
Sẹ́lẹ̀lẹ̀ hàrá bí lọ́yẹ kọ́ jẹ́ àbí kí lọ́yẹ kọ́ jẹ́?
بناء للخراب وجمع مال ليفنى وتولد للممات.
Ah, sẹ́rí àwẹ̀ burú fa, báwẹ̀ bá mú ẹlòmíì tán yóò sì da ohun rú mọ́ lẹ́nu. Àwẹ̀ ẹ̀ stress ni, wọ́n ní stress ni tó ń wí ká gbọ́ná.
بناء
Kọ́lé bẹ́ẹ̀ tí wọ́n pé a 500 ilé ládùúgbò yìí, sínétọ̀ kìíní lónìí ẹ̀ ó kú sẹ́.
بناء
Ẹ máa kọ́lé kiri ibi ẹyẹ bẹ́ẹ̀ tí wọ́n ń kọ́ ni kí lè ń kọ́ fún rí.
للخراب وجمع مال.
Lílẹ̀ àwọn kó lè bá a dáhóró ní yóò dáhóró gbẹ̀yìn ni. Àwọn ẹlẹ́mìí ń bẹ lẹ́kọ̀ọ́ tẹ wàá mẹ́ yìí, àwọn ọmọ wọn ipa wọn ọ̀ka ilé nì ń sì ń dahoro ọ̀dahoro kanlẹ̀ ní àwọn wọn sì lọ rẹ́ǹtì ilé. Ẹ máa kọ́lé kiri ẹ̀kọ́ lásán kó lè dahoro ní.
بناء للخراب وجمع مال.
Tó wọ́jà mọ́ máa lè àfàwà Idris Àjàní Bello. Wọ́jà mọ́ máa lè ẹ̀yin olówó ẹ máa kójọ. Ó ní iye báyìí ní báńkì First Bank, iye báyìí ló ní ń bẹ̀. UBA iye báyìí ló ní ń bẹ̀. Ecobank iye báyìí ló ní ń bẹ̀. Wàjámọ̀ máa lè líyàfúnà wàtàwàlùdù lílmàmàtì.
بناء للخراب وجمع مال.
Ẹ máa kọ́lé kiri ẹyẹ ẹ̀kọ́ lásán kó lè dahoro ni, yọ dahoro gbẹ̀yìn ni. Àwọn kan bẹ lẹ́kọ̀ọ́ yìí wọn ò rí, wọn ò rójú orí wọn náwó sí mọ́, ó ti di lẹ́lẹ̀. Ẹni olówó nù wọn tí ó tún lé kọ́ kò sí, ọ̀dà horo ni.
بناء للخراب وجمع مال.
Wàjámù máàlì ẹ máa kówó jọ, ẹ̀ ń kójọ kó lè ṣe kiri rí kó lè tán. Owó yẹn ó tán.
ليفنى والتولد للممات.
Ó di méjì, ẹ máa kó owó jọ torí kó lè tán lẹ̀ fi ń kó jọ.
والتولد للممات.
Ẹ sì máa bímọ ẹ̀ẹ́bí lásán bẹ́ẹ̀ tí ń bímọ kalẹ̀ ní kíkú ó lè rí nǹkan pa ni. Bàbá wa Muyideen Bello Àjàní láàrin mọ́.
بناء للخراب وجمع مال.
Kò síbi yòówù tẹ̀lé lọ́bọ̀ bá ti kírun ọ̀rọ̀ ayé wa. Ó kọ̀ rẹ̀ ti jẹ́ ó ní Bukhari Musa. Àwa wo Musa rẹ̀ wò àbárùn kíkí ò lè ṣe ríire.
بناء للخراب وجمع مال.
Sáǹgbàwẹ̀ ọba wa gbà náà ọ̀ ń yọ ògógóró mu. Mùsùlùmí sì ni ọ́. Wọ́n pé kí ló kọ̀ rẹ̀ wọ́n pé Sàràfàdín, Nàjìmùdín. Gbogbo tí o sì dín bẹ́ẹ̀ o tún fi dín nìkún. Ńgbọ̀ ọmọ tí wọ́n ń pè ní Islam. Àwa wèrè àwọn rẹ̀ ọwọ́ gírin. Ǹjẹ́ kí ló jẹ́ ó gírin? Wọ́n ní rẹ̀ fẹ́ náà nínú àwẹ̀. Sórí pé ò lè kúre.
بناء للخراب وجمع مال.
Àbó ní nǹkan tó fẹ́ fi fèsì Ọlọ́run jáde kìá mọ̀ ní tẹ́sán rẹ̀ òdùn ọ̀la. So ó ní tó fẹ́ fi fèsì Ọlọ́run pé Ọlọ́run mo dé, èmi ò kírun gbà tí ń bẹ láyé kí ló ṣe sẹ́yìn ní ni. Ẹni ọwọ́ ayé tó pasán ọ̀pasán pátápátá, ó ṣòfò ayé yányán, òun ni mùsùlùmí tí ò kí wákàtí márùn-ún. Bọ́ ọba kọ́lé ọ̀rọ̀ ayé wa, ilé kan bẹ rẹ́ẹ̀mejì ni wọ́n kọ́ fún wa, wọn ò bí ìyá wọn dé àwọn mọ́kọ. Rẹ́ẹ̀mejì lèyí ń sàárè ni. Ṣé wọ́n wàá fi ọ́lẹ̀ kó oòrùn pa wọ́n ni? Nísìnyí wọ́n bọ̀ ọkọ̀ kíá yìí. Wọn ò ní lo wákàtí kan bẹ̀ tí wọ́n kọ́ gbogbo lé rẹ̀ tán. Nítorí wọn ò ní wíńdò, kọ̀lálẹ̀ táìsì, kò ní pop. Nísìnyí náà láàjù ọbẹ̀ yìí, ayé ó sì máa sáyé lọ. Àwọn tí ó sì, àwọn tó bá fẹ́ràn yóò sì kọjá bẹ̀ wọ́n ní ibi tó ń sin bọ̀dá bọ̀gá ló sí rè ọ̀run rè o.
بناء
Ìwọ sì ń jìyà lọ́wọ́, òun wá ń gbé ọ̀run rè o. Èèyàn gbé igbó dání bí ìkúùkù báyìí, ní wọ́n ń gbé ọ̀run rè o. Ṣáàdùn àti ẹ̀rọ lọ́run ló ń fẹ́ gbà.
بناء للخراب وجمع مال.
Bọ̀ bá ti kírun ọ̀wáyére. Bí wákàtí márùn-ún rẹ̀ ọba ti pé ìwà làáyà ọlọ́wọ̀rán mọ́kà ni kò sí ní tó.
Lọ sí ọkà lọ ọlọsí ara mọ́kàbírò Saudi Arabia ni. Àmọ́ pé ládàá yìí ò ní torí òkèrún asámútẹ́yìn kéré lè dé o. Yaasin Allahu Akbar. Ngbọ́ bá pé mo fẹ́ tọ̀ ní ẹjọ́ kí mo tó kí tán, ngbọ́ máa ń pé ẹjọ́ ẹ wọ ọbẹ̀ yẹn, ẹ̀kọ́ náà sọ́hún yẹn, àwọn ti kírun tán. Ẹ wá lọ Saudi Arabia, ẹ lọ wo asámú. Wọ́n kí Alukurani títí títí òǹgbẹ́ ń gbé ọ lórí ibi tó tò sí báyìí. Àti ìrùkú o, láti bí ìṣẹ́jú 15 tá a ti dúró àti ìrùkú asámúlà ń kí o. Ó tún wá sí omi báyìí, ó bu omi, ó mú, ó tún fi kọ́ọ̀pù síbẹ̀ padà, ó tún jọ ìrùn padà. Kò tí ì rùkú. Ìwọ lè máa mú òsì tá a tò lẹ́yìn rẹ̀ yà yìí. Ọmọ ọdún tó ń ké ọ̀dà fatia náà pọ̀ mọ́ra wọn. Ìrìn nkẹta báyìí lórí sábàkàtì bá kíá Allahu Akbar. Ọlọ́run ó sì jọ gbogbo ẹ̀ wò ni. Àbáwá Àjàdí Bello, Idris Àjàdí Bello, Ọlọ́run ó jọ wò ni. Ẹjọ́ Sunday Kírísítẹ́nì múra ọkà àwọn ọmọ ẹ̀mẹ́rẹ̀ẹ̀rin èyí tí ò tí ì lè rìn, bàbá gbé nǹkan dání. Ìyá fa àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ti lè rìn, ó tì wọ́n ṣáájú. Ìwọ wá ń lọ nọ́sífàtì, ó wá ní ẹ̀hẹ́n, mo dẹ̀ ń jáde lọ nìyẹn. Tó bá wù yín kẹ́ máa lura yín. Àwọn ọmọ ẹ̀ ní báyìí òun sórí pé òun ti ń bọjú ọ̀la rẹ jẹ́. Ìwọ náà ti ń sọ fúnra rẹ pọ́jú ọ̀la rẹ ò ní dà.
بناء للخراب وجمع مال.
Wá sílẹ̀ ń lọ ní ẹ̀ka àwọn ọmọ yín dání. Àsàlátù lẹ̀ ń lọ ní ẹ̀ka àwọn ọmọ yín dání. Ẹ jẹ́ wọn ti máa practice ẹ̀ torí jọ́tẹ̀ ní sí láàrin wọn mọ́. Gbogbo ẹ̀yin obìnrin tẹ̀ wá bí, ẹ try kẹ́ jọ́yìn àsàlátù tó dáa. Ìyá rẹ kú, wọ́n wá lọ lé 28 lọ wọ ẹni tí ó wẹ ìyá rẹ wá sórí pọ̀ wáyé rí. Èyí ṣe tó jọ́yìn àsàlátù bí wọ́n ti ń kéwú tí wọ́n ń kọ́ wọn gbogbo ẹ̀. Wọ́n kọ́ wọn tí wọ́n ẹnìkan ni wọ́n fi kó sùn lẹ́lẹ́ báyìí. Wọ́n kọ́ wọn bí wọ́n ti wẹ òkú, wọ́n kọ́ wọn bí wọ́n ti dì í. Ìyá rẹ wá kú, ọwọ́ lọ pẹ́ nìkan wá lé 26 lọ́hùn, ọwọ́ àmọ́ gbogbo àṣírí tí ń bẹ lára ìyá rẹ sórí pé ọ̀rá yé wá.
بناء
Àfijó ijó ni madiba madiba aláwọ̀mọ́láyíká tó ń gbọ́ wèrè ń bẹ lára yín gan.
بناء للخراب وجمع مال.
Ẹjọ́jọ́jọ́ ijó rẹ̀ sì tán láyé, ọwọ́ àkùjọ ranù. Ẹ kọrin kọrin, ẹ gbórin gbórin, orin rẹ̀ tán, ọwọ́ akọrin rédèrèdè. Njọ́ wọn àná, ọwọ́ làwọn àyà wa fi máa sọ báyìí, wọ́n sì máa jó, yóò sì máa ṣe déédéé. Ijó onípa ló tún kù nísì. Ìpa. Àti bàbá tí ìkú kò sí dáa ní rí. Afọ́ ọlọ́jẹ̀.
كيف تشكو إلى غير الله؟
Afọ́ àmọ̀jábà. Aláyìíwá olóyin. Torí gbogbo ẹni tí ń bẹ bí kẹrin nǹkan mú lọ lé, èé ṣe kí ló dé tó ń pariwo lọ́dọ̀ ẹlòmíì?
والله هو كاشف البلاء.
Ẹni ọ pariwo ara rẹ lọ́dọ̀ rẹ ni kò lè dá àdánwò rẹ dúró. Ọlọ́run ní dá àdánwò dúró fún ẹ̀dá.
نداؤك.
Pípé Ọlọ́run rẹ tó ń pe Ọlọ́run.
ودعاؤك.
Àdúrà rẹ tó ń ṣe tó ń bẹ Ọlọ́run.
وتضرعك.
Pípẹ́ burú ìtẹríba rẹ tó ń tẹríba fọlọ́run.
واجب عليك لله.
Dandan ni fún ọ pẹ̀lú Ọlọ́run ọba rẹ, ọ gbọ́dọ̀ síbẹ̀ fún ni.
لأن الله تعالى يقول:
Ẹni mùsùlùmí torí bọ́lọ́run ọba ni òun ló wí báyìí.
أنا الجواد.
Èmi lọ́mọ ọlọ́rẹ, ẹnì kan ò lè tọrẹ tèmi Ọlọ́run. Kò sẹ́ni ó lè ta ọrẹ tó èmi Ọlọ́run. Gbogbo wa tá a wà lábẹ́ bíríìjì yìí nísìnyí tá à ń gbọ́dọ̀ Ọlọ́run yìí. Ibi àwẹ̀ kù sí yìí, tẹ́nì.
Ẹni ó tún tó wa báyìí lọ́nà bíi 10 ká máa wá sínú ilé òun. Yọ mọ̀ pé nǹkan bọ́ lára wọn. Ẹ wá wọ Ọlọ́run wá ń bọ́ gbogbo ayé, kèékan tinú odò, kèékan terí ọ̀dàn, kèékan àwọn èyí tá a mọ̀.
ومن مثلي يجود على الخلائق.
Kí ló wí?
ومن مثلي يجود.
Wà máa ń mífìlì.
ومن مثلي
Ta ló dàbí èmi Ọlọ́run? Ta ló jọ mí?
يجود على الخلائق.
Nínú ẹ̀yin ẹ̀dá tí ó tọrọ bí èmi Ọlọ́run, ta ló lúwẹ̀?
وأجود على العاصين.
Èmi Ọlọ́run ìtọrẹ ńwọ̀yọ́ amúgbó lẹ̀, ńwọ̀yọ́ ológogoro lẹ̀, ńwọ̀yọ́ ìkà lẹ̀, ńwọ̀yọ́ àjẹ́ lẹ̀, ńwọ̀yọ́ oníṣẹ́bú lẹ̀. Ńtọrẹ ńta gbogbo yín bójú bá rọ̀ yín ní dálé àjẹ́ sí, yọ rọ̀ sílé àjẹ́ náà. Ẹ̀yin àjẹ́ tẹ̀ máa ń bẹ ní wàásì, ẹ máa bomi wọn, ọ̀rọ̀ Ọlọ́run là ń sọ.
أنا الجواد مني الجود.
Èmi lèmi tọrẹ, èmi mo sì lọ́rẹ́, ń bá ta kò sí, kò dín kankan kù. Ntọrẹ lọ ni.
وأنا الكريم مني الكرم.
Èmi Ọlọ́run gan lọ́ba àpọ́nlé ọ̀dọ̀ mi sì làpọ́nlé tí wàá bẹ́ẹ̀ dà. Ẹ̀rí nígbà tí bàbá àdínì dé, àbí bàbá àdínì wà lóde yìí. Ọ̀dọ̀ mi làpọ́nlé ti dé wá bẹ́ẹ̀ dà. Gbogbo ẹ̀yin tẹ́ dé tẹ́ jókòó lẹ̀, ọ̀dọ̀ mi làpọ́nlé ti dé wá bá yín kẹ́ ẹ̀ tó wá dẹni àpọ́nlé láàrin wa.
أنا المتفضل مني الفضل.
Ọ̀nkọ́kọ́ ń kú tó kú tán, tá a wẹ̀ ọ́ tán, tá a dì ọ́ tán, tá a jù ọ́ nù sàárè. Ntí ọ̀kọ̀ọ̀kọ̀ ṣẹlẹ̀ ni pé àwọn màláíkà ó dé, wọ́n dé báyìí. Ntí wọ́n kọ́kọ́ tú ònú ẹrù rẹ láyé, ìrun dà, ìrun dà. Ẹlòmíì ò kí nǹkan kan jó ti wà láyé, tọ́ba ká ṣùgbọ́n njẹ́ èèyàn bá kú ládùúgbò wọn ní wá ní à ẹbí mi mo wá mọ́sálásí àṣùbà yìí o. Àní wọ́n ní Lúkú ti kú, wọ́n ní wọ́n ṣàpá ni. Lẹ́yìn gbọ̀ngàn, ọwọ́ akírun torí Lúkú tí wọ́n ṣàpá.
أنا ربكم حي.
Wọ́n wá wo irun rẹ̀ dà, ó mọ́run lọ. Eriri ò lè jẹ́ tiẹ̀ o, ẹ lọ béèrè lọ́wọ́ àfa mi.
الله.
Ìyàtọ̀ láàrin àwọn àtàwọn kèfèrí náà ní irun kíkí. Bàbá tí ń lọ kírun, tí ń pè wọ ọmọ mi wọ́ lọ́mọ, Ọlọ́run kúkú rí pé ń sọ fún ọ, à má jẹ́ òdìjọ́ náà kọ́ ọmọ rẹ ọmọ pàdánù. Ìyàwó létí ò kírun, Ọlọ́run ọjọ́ ń yá ìkírun, ọgbàládá tásẹ́rẹ̀ sínú tó ń da. Àwọn àwẹ̀ tẹ́ ẹ jẹ́ sẹ́sán, Ọlọ́run ògùn yín o, ẹ bá nù sáré, wọ́n na omi, wọ́n béèrè orúkọ rẹ̀ kàá rántí. Ìyá ń dún nù sáré di everybody kó tó kan gbangba wájú Ọlọ́run. Àwẹ̀ tó jẹ́ yá sán, wọ́n sì jọ ní ọ̀dà kankan padà. Ọlọ́run sì ń wò wá bóyá àtúbá, bóyá àtúbá, bóyá àtúbá tí kú ọba ti dé. Àmọ́ tá a bá túbá tí kú bá fi dé àdánwò dé o ẹ̀yin jàmá.
الله.
Gbogbo ẹ̀yin tí àfa àwọn olóyin pè lónìí, Ọlọ́run wọlé Ramadana yìí. Láàrin ẹbí yín, láàrin àwọn ọ̀rẹ́ yín, Ọlọ́run má tì yín lójú.
آمين.
Tó
أنا ربكم حي.
èmi lọ́lọ́wọ́ ọba yín ìsìn ní kú.
أنعمت عليك بقوة.
Agbára tó ní èmi mo ní ọlá díẹ̀, èmi mo ní ọlágbára.
فقمت، فقمت.
Kí ló dé tó dìde? Kọ́mọ kémi Ọlọ́run ní jẹ́ Ọlọ́run, kọ́mọ sì mí.
وقعدت.
Mo ní ọmọ dìde, òdìdè dúró, ẹ wo ni mo dìde dúró yìí. Ní bá tún kún ọ̀yà yẹn lọ abúlé Ẹ̀gbá. Ìbàdàn mọ́ wà lánàá, ọjọ́ roundabout. Níjẹta, àná, àmbẹ̀lógùnpa Central. Ìjẹrin, àmbẹ̀lé baba Adédìbú. Ìbàdàn náà la fi bẹ̀rẹ̀ wá sí. A tún parí lábúlé Ẹ̀gbá báyìí, agbé lẹ́nu ni, ó tún di Ìlọrin torí wá sí alẹ́ tèmi. A tún wá gbé ń bẹ́, a tún bọ̀ ní Liberty Stadium nìbàdàn lọ́la.
Ọba dọ̀tún la kókókó.
Bàbá dọ̀tún la òkòkò máìkónú lọ́dọ̀ bọ́gà.
وقعدت.
Bá a ti wá ń lọ gbogbo ẹ̀ yìí, àyà ń já wa sọ́jọ́ tọ́lọ́hún.
Sọ́jọ́ tọ́lọ́hún. Gbogbo tó ń bá ń ṣe mọ́jọ ọjọ́ lójú. Àyẹ̀mí ò lè má ṣe la ilaha illallah yẹ báyìí kí n tó sùn. Ọlọ́run sọ fún ọ fún gbà á. Àbí olùwọ́n náà júmọ́ wa nù mọ́sálásí. Sèfí tí mo nínú lẹ́mí bá sàtán bẹ́ẹ̀ atẹ́kùn bá fẹ́ irọ́ lọ ń pa. Èfi wo lọ ń sà? Àmọ́ ní ọkọ Ọlọ́run kan mi bá pè tán bẹ́ẹ̀ yẹn bá dojú kọ mi, wọ́n dojú kọ ìwọ tó rí ìmọ̀ tó sáré. Ìwọ máa ṣe sèfí kí wọ́n gbé ìbọn lé. Ó dìde ńlẹ̀ yìí. Kálukú tí kálukú bá ń ṣe kọ́sà máa fọ́ lọ́run jí ó rí bẹ́ẹ̀. Àbá.
وفي فضله عشت.
Nínú ọlẹ́ èmi Ọlọ́run ló ti ń sẹ̀mí gbogbo ara jókòó yìí, ẹ̀mí ń bẹ lára wa, ẹ̀jẹ̀ ń lo òkè ń lọlẹ̀. Ẹnu ọlá èmi Ọlọ́run ni èyí ṣe tọ̀ wá sí mi. Ó kúnjọ kan ayé ọmọ sáyé lọ, street yìí ò ní pa ó kọdà, street wọn náà ni ọmọ jẹ. Wọn á ní Buhari Street, Abiodun Street, Abbas Street. Wọn ò ní pa ó kọ yẹn dà torí pé ó kú. Kí ló wá dé tó sì wá wá máyé?
وأنت تنساني.
Ìwọ ló sì gbàgbé mi yìí. Èyí ṣe tó gbàgbé mi Ọlọ́run. Èmi ò sì gbàgbé yín. Bẹ́ẹ̀ ti súnmọ́ra yín lóru, tẹ́ ẹ rúnra yín. Omi wá lára bàbá, wá lára àyà, ọlọ́bi tí lọ tèmi Ọlọ́run ní ọmọ lọ, èmi Ọlọ́run. Mo ní kó sì déédéé ọwọ́ màláìkà kan. Màláìkà wá bí mí léèrè báyìí pé, odidi ni kì í ṣe àbábọ̀.
بليدا أو حكيما.
Oorun tẹ́yìn sùn tọ́tẹ́ dídé nu o. Ọ màláìkà tó bọ́ sí ní wọ́n bí Ọlọ́run, òun ni Ọlọ́run, òun ni ó ti dọ́dọ̀ mi. Arọ ni kí n ṣe ni àbí kó dìde kó máa rìn?
ذكرا أو أنثى.
Oníbàlí dání àti kí ni?
أكرمك الله. أو حكيما.
Ọ̀dẹ̀ ní kí n ṣe ni kó máa yàtọ̀ àbí hakima kí n ṣe lẹ́ni tí ó mú bérebére bẹ́ẹ̀ mi ti mú bérebére yìí. Màláíkà bí Ọlọ́run lórí àtọ̀ yín spam tó jáde lára rẹ̀. Ẹ wo ní spam tẹ́ ń dànù. Sáré yọ, sáré yọ, màlá ń ṣeré lọ́wọ́. Olówó ni wọ́n fẹ́ yọ dànù ni o. Àáfàá kan tí ọba wà nulẹ̀ yín tí ọba máa bọ̀ tí ọba máa rọ. Òun lè yọ dànù bí káńtà yá ti ń ta nǹkan lọ́jà náà wọ́n dà sí gọ̀rọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ wá wà nulẹ̀ ni ẹ wàá jẹ ìyà ìran ìran 30 wọ́n jẹ ìyà. Èyí tí ọba dáyà dúró fún yín ni wọ́n ti lọ́ọ́ yọ sí bí wọ́n yọ sí. Inú márùwá tẹ̀ rí bó ti rí ráńkù níbi ilé ìsáná ni wọ́n máa bá ara wọn sí sáà níbẹ̀. Báwọn ọmọ ní bá mú kinní wọn tán lálẹ́. Kọ̀sára tí mo yí dánú kinní o. Kátó wá pé dánfó tóun tún dàbí bẹ́ẹ̀dì. Ọlọ́run lọ́mọ iye ọmọ bẹ́ẹ̀dì tí ń bẹ tọ́já ṣáájú nílùú yìí nísìn. Inú dánfó wọn ti sun ọrùn ẹ̀. Ọlọ́run sì dákẹ́ sí wò wá rà pé ẹ sá kú. Ibi tọ́lọ́run lọ dúró dénú ẹ sá kú. Odidi ni kì í ṣe àbí half.
حكيما أو بليدا.
Àní sọlọ́gbọ́n ni kí n kọ́ jáde bí eléyìí ni àbọ̀ àgọ̀.
عالما أو جاهلا.
Àfáà ní kọ́ jẹ́ orí mímọ́ àbí òpè. Nígbà wọ́n sọ̀rọ̀ tèmi Ọlọ́run ní wọ́n màláíkà ọmọ Musa ní kọ́ jẹ́.
عالما أو جاهلا.
Wọ́n sọ̀rọ̀ tẹ̀lé Ọlọ́run ní aláàgé àtìmọ́ òun ní kọ́ jẹ́.
عالما أو جاهلا.
Wọ́n sọ̀rọ̀ tẹ̀lé Ọlọ́run ní ìwọ màláíkà olè ní kọ́ jẹ́. Ń bọ̀ ẹ̀yin olè àdúgbò rí ọ̀pọ̀lọ́ yín sọ̀rọ̀ Ọlọ́run ní ìbú yín o. Ọlọ́run ní já bínú yín o. Kí ló wí?
عالما أو جاهلا.
Àló ní mímọ̀ ní kí n ṣe ní ìwọ Ọlọ́run àbí òpè.
غنيا أو فقيرا.
Ẹ̀yin mú sí ẹni náà. Ẹ̀ dáhùn ni.
Máa wọ lọ́hùn àti lọ́hùn láti gbé bọ̀.
والدا أو عقيما.
Sẹ́ni tí ó bímọ ni àbí àpíìmà àbí àgàn. Wọ́n bí òun ni àmọ́ kò ní bí yàn. Ṣé náà ní kí n ṣe Ọlọ́run dá wọn lóhùn jọ́nà ó ní àgàn ní kọ́ bá kú. Gbogbo bí ọmọ ní ọ̀lọ́ yóò jọ àjòyìn lọ́rùn bí ọmọ ọlọ́mọ. Ọwọ́ mi méjèèjì ọmọ ní ẹgbẹ́ wọ́n pè ya Bàṣírà díẹ̀díẹ̀. Wọ́n á gbé òbí ma ní wọ́n pè òbí Bàṣírà àfi ń pè ní kì í bímọ.
لا إله إلا الله.
Kò sì ní bí tí èkú.
والدا أو عقيما.
Wọ́n á wùjọ wọn palẹ̀ mọ́ rẹ̀ bọ̀. Eléyìí rẹ ní àbẹ̀lẹ́rì ibú. Yóò dà fẹ́ ahlan wa sahlan Sheikh àti béèrè yín aláàmà bá yín ni. Eléyìí rẹ ní kí n ṣe àbẹ̀lẹ́rì ibú. Ìjà lọ́sẹ̀rẹ̀ láàrin ìwà àtẹ̀yẹ̀ lásán. Àwa ń gbé màá tu sí ẹ láà. Ọwọ́ ajẹ́ pure water. Yóò pa lórí wọn màá tu sí ẹ láà. Nínú àwọn eléré ibú ayé nù. Eléri ire ní àbí eléri ibú. Ọlọ́run dá wọn, ó dá wọn lóhùn ju tẹlómi. Ó lé eléri ibú ni.
ذكر أو أنثى.
Gbogbo ẹ̀yin tá a bá àwọn olóyin pè lónìí, kẹ́ ẹ bá Ọlọ́run ṣòwò. Ládàánú Ramadan ju gbogbo ládàá lọ. Kẹ́ ẹ mọ tẹ́ bá ṣe fáfá olóyin. Kí ló wí?
ذكر أو أنثى.
Ọkùnrin ní kí n mú wá ń bẹ̀ ní àbóbìnrin. Ọlọ́run dá wọn lóhùn pé ọkùnrin ni ó mú wá.
أو توأمين.
Màláíkà ń béèrè gbogbo ẹ̀ bọ̀, ń béèrè gbogbo ẹ̀ bọ̀. Ọlọ́run dá lóhùn torí ọjọ́ tó ti lọ. Wá lọ wùjọ tí wọ́n béèrè nípa rẹ báwọn, kí ni wọ́n dáhùn? Ní tí wọ́n dáhùn náà níbẹ̀ lára rẹ̀.
لا إله إلا الله.
Ìjọ wọn sin lọ́hùn. Ìjọ yídì ni wọ́n dẹ́lu mímọ̀ ní mùsùlùmí. Ẹlòmíì ládùúgbò wọn kò ní wọn ò mọ̀ níyàn mọ́ mọ́sálásí. Ó sì wá lọ wáyé rí, ọ̀ wáyé rí o. Inú àwọn tó wáyé wá ṣòfò, tó wáyé wá sọ́ọ̀tì nínú wọn lọ wà. Bọ́ ọ bá lọ Mọ́kà tó fi kú, àmọ́ kírun rẹ bọ́lọ̀ ti ní òkì.
وكيل
Ọ̀ ń gbàwẹ̀ bọ́lọ̀ ti ní ọgbà. Olówó Ọyọ sàkẹ́rù wọn tọ́lọ̀ ní Ọyọ. Ọtọ́jú ìyá rẹ sì tọ́jú bàbá rẹ. Títọ́jú ìyá àti bàbá ọlẹ́kọ̀ọ́ o. Kìí ṣe kọ́ wá torí pé wọ́n ní ìyá wọ́n jìyà lórí yín gan bàbá yín ọ̀yà sí nígbà tẹ́ wà kékeré. Ó wá ń fún ìyá rẹ ní 300, ó wá ń fún bàbá rẹ ní 50,000. Ó jẹ ìyà lọ́dọ̀ Ọlọ́run gidi. Ẹ tọ́jú wọn equally. Àárín ìyá àti bàbá kò kanwọ́, èmi Ọlọ́run tí mo dá wọn fi mí lẹ̀ pẹ̀lú wọn.
لا إله إلا الله.
Ọmọ tó bá fi kankan kan nínú ìyá àti bàbá, yọ mọ̀ rí hasara lọ́dọ̀ Ọlọ́run. Tó bá wa ti ń tọ́jú wọn, ó wá lọ Mákà. Oníwà dáadáa, àníyàn rẹ̀ dáa, ó wà sincere pẹ̀lú Ọlọ́run. Ó wà lìjẹ́nà. Ó sì rẹ ní ọ lọ Mákà tí ó wọ̀ náà. Torí pa àìmọye ní ọ lọ Mákà tó ti pé bẹ́ẹ̀ bá lọ wo bedroom ẹ̀, eré èèyàn ní ti ń wẹ̀. Ẹ̀yin ọ̀wá ní mọ̀ ẹ́ máa ṣépè léra yín. Aa, mo fọlá ẹ tọrọ bàbá, ìwọ náà ó pàkánú ọmọ rẹ ọmọ ìwẹ̀ lérí ẹ̀. Ọlá tọlọ́run là á tọrọ pé wọ́n lọ́run tọ́. Wọ́n bá tiẹ̀ jẹ́ ṣe tèmi náà fẹ́mi náà